Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, mebí ìwọ ni ọ̀rọ̀ látètè kọ́ṣe sáà ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Onímọ̀jẹ̀mú, a tún lọ nínú ọ̀rọ̀ rẹ, wá sọ̀rọ̀ rẹ jáde. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo, kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìhìnrere náà lónìí. A sì ń tẹ̀ síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń bá bọ̀ láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Lónìí náà ni ó ṣe apá karùn-ún nínú ẹ̀kọ́ tí a pè ní ìrònúpìwàdà, apá ẹlẹ́ẹ̀karùn-ún nínú ìwé Sáàmù, Psalm 130, ẹsẹ̀ kẹta àti ẹsẹ̀ kẹrin náà ni a sì ti mú ọ̀rọ̀ ìgbèdúró wa níbi tí a ti ń ṣe àtúpalẹ̀ ẹ̀kọ́. Ìwé Psalm 130, ẹsẹ̀ kẹta sí ẹsẹ̀ kẹrin, ó ní: Olúwa, ìbá ṣe pé ìwọ á máa sàmì ẹ̀ṣẹ̀, Olúwa, ta ni ìbá dúró? Nítorí ìdáríjì wà lọ́dọ̀ rẹ, kí a lè máa bẹ̀rù rẹ. Ní tí à ń mẹ́nu bà láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn náà ni a pè ní ìrònúpìwàdà. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a sì sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lágbèdọ́dọ̀ Jónà. Nínú ìwé Jónà náà ni a ti mú ọ̀rọ̀ ìyànjú wá lórí àkòrí tí a pè ní ìrònúpìwàdà, pé Ọlọ́run máa ń fi àyè ìrònúpìwàdà sílẹ̀ fún ènìyàn. Ọlọ́run òróró, Ọlọ́run kìí ṣe Ọlọ́run, kìí ṣe ọba òróró ọba. God is never a tyrant. Eléyìí náà ni mò ń tẹ́ńpẹ́lẹ́ mọ́ fún wa láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn tí a ti wà lórí àkòrí yìí, wípé nítòótọ́ Ọlọ́run ò fẹ́ràn ẹ̀ṣẹ̀, Ọlọ́run kò òun pẹ̀lú ẹ̀ṣẹ̀ wọn kìí jọ ṣọ̀rẹ́. Ṣùgbọ́n mo wí fún yín pé Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, torí pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Lótìtọ́ la ti rí kà nínú ìwé Róòmù wípé ikú ní èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n a rí kà bẹ́ẹ̀ pé nínú ìwé Róòmù orí kẹfà àwọn ẹsẹ̀ 23 wípé ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run náà ni ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. A sì rí kà nínú ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ 23 wípé gbogbo ènìyàn ni wọ́n ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Àyànfẹ́, mo ní Ọlọ́run pè wá sí ìrònú pìwàdà. Gbogbo ènìyàn ní àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, pé ìrònú pìwàdà lọ́lọ́run ń retí lọ́dọ̀ wa. Gbogbo ènìyàn tí ó ti tasẹ̀ àgẹ̀rẹ̀, gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣì àwọn ẹnìkejì lọ́nà, àti ìránṣẹ́ Ọlọ́run àtọmọ àjọ, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà, gbogbo wa ni Ọlọ́run pè sí àjọ ìrònú pìwàdà. Nínú ẹ̀kọ́ náà ni a gbà lọ sínú ìwé ìṣe àpòstélì lónìí, torí ọ̀sẹ̀ tó kọjá la gbé dọ́dọ̀ Jónà wípé Ọlọ́run rán Jónà sí ìlú Nínéfè. Nínéfè ni ẹ̀ṣẹ̀ wọn ti kó àkúnwọ́ sílẹ̀, tí Ọlọ́run sì ti ń sọ wípé òun ó ṣe ìdájọ́ wọn. Ṣùgbọ́n ṣáájú ìdájọ́ òun náà ni wípé Ọlọ́run máa ń fi ààyè ìrònúpìwàdà lẹ̀, gẹ́gẹ́ bí a ti rí kẹ́kọ̀ọ́ lára àwọn èèyàn tí a ti mú wá ṣáájú, tí Ọlọ́run sì fi ààyè ìrònúpìwàdà lẹ̀ fún ìlú Nínéfè, tí ó rán Jónà láti lọ rèé wàásù ìhìnrere fún wọn, láti wàásù ìrònúpìwàdà fún wọn, gẹ́gẹ́ bí a ti ní kí n máa wàásù ìrònúpìwàdà fún gbogbo ènìyàn tó lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi tí wọ́n sì ń wò mí lákòókò yìí náà ni a ṣe ń tẹnu mọ́ láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tó fi dàbẹ́ ni wípé alágbẹ̀dẹ wa tí ó ń lurin lójú kan tó sì jẹ́ wípé ó ní nǹkan kan tó fẹ́ mú jáde, pé torí wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Bàbá, màmá, Ọlọ́run ò fẹ́ kẹ́ ẹ kú sínú ẹ̀ṣẹ̀ yín, Ọlọ́run ò fẹ́ kí kú sínú ẹ̀ṣẹ̀ mi. Èrèdí náà nìyí tó fi fún wa lórí ọ̀fẹ́ ìrònúpìwàdà. Èrèdí nìyí tó fi ń fi ààyè ìrònúpìwàdà lẹ̀. Mo wí fún yín wípé kò sí ẹni tí Ọlọ́run ò fi ààyè ìrònúpìwàdà lẹ̀ fún. Ṣíṣàmúlò rẹ̀ ló yàtọ̀ síra wọn. Ǹjẹ́ ẹ̀yin ṣàmúlò àkókò ìrònúpìwàdà tiyín? Ǹjẹ́ èmi náà ṣàmúlò rẹ̀? Torí gbogbo wa ni Ọlọ́run pè sí àjọ ìrònúpìwàdà, pé kí a ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wa, kí a ronúpìwàdà kúrò nínú ìwà búburú wa, kí a ronúpìwàdà kúrò nínú àwọn ìlànà tí ò bá ti Ọlọ́run mu. Òun ṣetán láti gbà wá. Ìmọ̀ ń fi ààyè ìrònúpìwàdà lẹ̀. Kò sẹ́ni tí Ọlọ́run ò fi lẹ̀ fún. Tọ́lọ́run bá lè fi ààyè ìrònúpìwàdà lẹ̀ fún Sàtáánì, pé bóun ó tiẹ̀ ronúpìwàdà tó sì jẹ́ wípé Sàtáánì ò ṣàmúlò rẹ̀, gẹ́gẹ́ bí a ti rí lórí àwọn èèyàn tí a ti mú wá ṣáájú láti apá kìíní títí dé orí apá kẹrin. Lónìí náà ní apá kẹrin, ìrònúpìwàdà. Jónà, inú rẹ̀ ò dùn sí pé Ọlọ́run fi ààyè ìrònúpìwàdà lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí a kẹ́kọ̀ọ́ púpọ̀ lára Jónà àti Nínéfè. Ọlọ́run mà dá Nínéfè sí nígbà tí wọ́n ronúpìwàdà. Ọlọ́run mà jẹ́ kí Jónà náà ó kẹ́kọ̀ọ́ Pé kò gbọ́dọ̀ jẹ́ wòlíì tí ń ríran ibikíbi ó sì ṣẹ. Kò gbọ́dọ̀ jẹ́ ni tí yóò sọ wípé Ọlọ́run sọ wípé òun ó san ẹ̀san fún ẹlẹ́ṣẹ̀, kó sì dúró nídúró pé kẹlẹ́ṣẹ̀ ò mọ́ ronú pìwàdà. Nínú ìwé Ìṣe Àpòstélì orí 8, wọ́n bẹ̀rẹ̀ kíka rẹ̀ láti ẹsẹ̀ 9 wá sí ìsàlẹ̀. Ẹ jẹ́ kí a tún wo ọkùnrin kan tí a fún ní àkókò láti ronú pìwàdà. Ǹjẹ́ ó ṣàmúlò rẹ̀ bí? Ǹjẹ́ ó ronú pìwàdà bí? Àti àwọn ènìyàn tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Ìwé Ìṣe Àpòstélì orí 8 láti ẹsẹ̀ 9. Ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símónì, tí ti máa ń ṣe oṣó ní ìlú náà, tí sì máa ń jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria, àmọ́ wípé ènìyàn ńlá kan ni òun. Ní ẹsẹ̀ 10, ẹni tí gbogbo wọn bọlá fún, àti èwe àti àgbà, tí ń wípé ọkùnrin yìí ní agbára Ọlọ́run tí à ń pè ní ńlá. Hallelujah. Ní ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10 ìwé Ìṣe Àpòstélì orí 8 yìí, níbẹ̀ ni a ti rí ọkùnrin kan, Símíọ́nì oṣó, ẹni tó jẹ́ wípé magician ni. Ó máa ń jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria. Ìlú Samaria ni Símíọ́nì oṣó wà. Ó sì jẹ́ ẹni tí wọ́n bu ọlá fún púpọ̀ ńbẹ̀. Àyànfẹ́, ojú tí wọ́n fi ń wò ni wípé alágbára ènìyàn ni. Wọ́n sì bu ọlá fún, wọ́n gbàgbọ́ wípé agbára Ọlọ́run ni ó ń lò. Ẹ̀gbọ́n tí Bíbélì wípé ni ó ní ẹni tí gbogbo wọn bọlá fún, àti èwe àti àgbà. Kò sẹ́ni tó wà nínú ìlú ọ̀hún tí ò bu ọlá fún Símíọ́nì oṣó. Wọ́n tiẹ̀ máa ń wípé wọ́n ní ọkùnrin yìí ní agbára Ọlọ́run. Ọkùnrin yìí pé ó ní agbára Ọlọ́run, òun ni wọ́n sì ń pè ní ńlá. To whom they all gave heed, from the least to the greatest, saying, "This man is the great power of God." Ọkùnrin yìí, òun ní agbára Ọlọ́run ńlá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni àmọ́ ń rí láwùjọ. Bóyá ayé tí ẹ̀rẹ́ yìí náà bẹ́ẹ̀ sà mà, wọ́n ń bu ọlá fún yín pé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Wọ́n ń bu ọlá fún yín pé èèyàn Ọlọ́run ni yín. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé ẹ kì í ṣe èèyàn Ọlọ́run. Ẹ mọ̀ wípé ẹ kì í ṣe agbára Ọlọ́run lẹ̀ ń lò. Símíọ́nì, agbára oṣó ló ń lò, ṣùgbọ́n àwọn ènìyàn ń bu ọlá fún wọn. Wọ́n gbàgbọ́ pé ènìyàn Ọlọ́run ni. Wọ́n gbàgbọ́ wípé agbára Ọlọ́run ló ń lò. Ẹ gbọ́ èdè tí wọ́n lò fún ni. Wọ́n ní agbára ńlá Ọlọ́run lélẹ̀, pé this man is a great power of God. Eléyìí, agbára Ọlọ́run ló ń lò. Ṣùgbọ́n wọ́n ṣí torí pé kì í ṣe agbára Ọlọ́run ló ń lò. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ní máa ń ṣe nínú ìlú. Ẹja wo ẹsẹ̀ 12 rẹ̀, ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 12. Ó ní òní wọ́n sì bọlá fún, nítorí ọjọ́ pípẹ́ ni ó ti ń ṣe oṣó sí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìhìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, abaptisi wọn, àti ọkùnrin àti obìnrin. Bàbá, màmá, lọ́jọ́ tí ojúlówó wá dé ni wọ́n wá mọ̀ yàtọ̀ láàrin ayédèrú òun ojúlówó. Lọ́jọ́ tí Fílípì wá mú ojúlówó ìhìnrere wá sí ìlú Samaria, ṣe mọ̀ wípé persecution ló ṣẹlẹ̀ sí ìjọ tí ó fi jẹ́ wípé tí Fílípì fi lórí ọ̀fẹ́ láti wá wàásù ní Samaria, torí wípé ìgbóguntì ní àkókò tí inúnibíni wà fún àwọn ọmọ ẹ̀yìn. Inúnibíni ní tí Ọlọ́run lò, òun ni àwọn ọ̀tá gbé dìde, àwọn ọ̀tá ìhìnrere, àwọn tí wọn kò fẹ́ gbọ́ ìhìnrere, àwọn ọ̀tá àgbélébú. Nígbà tí inúnibíni dìde sí ìjọ Ọlọ́run, tí ó dìde sí àwọn ọmọ ẹ̀yìn, tó dìde sí àwọn àpòstélì, nígbà náà ni gbogbo wọn túká. Àwọn àpòstélì kóra wọn jọ. Philippi the evangelist, ajínrere, ìgbà náà lòun náà lórí ọ̀fẹ́ láti tẹ ìmọ́lẹ̀ ìhìnrere dé Samaria. Ṣùgbọ́n nígbà tí ò tí ì sí inúnibíni, ọkùnrin oṣó yìí gba ìlú Samaria kan. Àyànfẹ́, a ti rí àwọn èèyàn lọ́pọ̀ gbà lónìí tí wọ́n gbé ayédèrú ìhìnrere lọ́wọ́, tí wọ́n ti lọ sí ọ̀dọ̀ àwọn òkùnkùn láti gbàgbára òkùnkùn. Wọ́n fi ń ṣe oríṣiríṣi májíìkì ni wọ́n ń pè é, ṣùgbọ́n wọ́n yóò dàbí ìyanu lọ́dọ̀ yín. Bóyá ẹ tiẹ̀ ti ń fojú wò wọ́n pé oníṣẹ́ ìyanu ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n jẹ́ wípé àwọn pidánpidán lónìí tí ayé rò wípé oníṣẹ́ ìyanu Kristi, tí ọ̀pọ̀ ènìyàn gbàgbọ́ wípé agbára Ọlọ́run ni wọ́n ń lò. Bóyá ẹ̀yin wà nírú ìpele bẹ́ẹ̀, yálà gẹ́gẹ́ bí ẹni tí ayé ń rò wípé agbára Ọlọ́run lẹ̀ ń lò, tàbí ẹ̀yin wà lára àwọn tí wọ́n tẹ̀lé irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Irú ìpele ènìyàn méjì yìí ni a rán mi sí lónìí wípé ẹ ronú pìwàdà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ọlọ́run máa ń fi ààyè ronú pìwàdà lẹ̀. Kí ni ó ṣẹlẹ̀ sí ọkùnrin yìí àti Fílípì? Kí èmi pẹ̀lú yín kí a lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, torí Ọlọ́run a máa fi ààyè ronú pìwàdà sílẹ̀ fún gbogbo ènìyàn tí wọ́n bá ṣe tán láti ronú pìwàdà. Nígbà tí Fílípì mú ojúlówó ìrere dé, ó wàásù ìrere.
Ààlà ní máa ń fojú ní máa ń fi oko ọ̀lẹ́ hàn. Àyànfẹ́, a mọ̀ yàtọ̀ láàrin ojúlówó àti èyí tí í ṣe ayédèrú. Nígbà tí ojúlówó ìrere dé, àwa mọ̀ yàtọ̀ ní ẹsẹ̀ 12. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, nígbà tí wọ́n gba Fílípì gbọ́, kí ni wọ́n gbàgbọ́ nínú tí Fílípì wí? Òun ni wípé ń wàásù ìrere tí ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi. Kò sí ohun méjì, kò sí ohun mìíràn, ohun méjì kọ́, nǹkan kan ni Fílípì ń tẹnu mọ́. Nǹkan kan, alágbẹ̀dẹ rẹ̀, nǹkan ibìkan ló sà ń lu irin mọ́, alágbẹ̀dẹ rẹ̀ ń lurin lójú kan báyìí, toró ní nǹkan kan tó fẹ́ mú jáde. Kò sì sóhun méjì tí ó sọ ju wípé ń wàásù ìrere ìjọba Ọlọ́run, ó sì ń fi Kristi hàn fún àwọn ènìyàn. Nígbà tí wọ́n wá rí yàtọ̀ láàrin ojúlówó òun ayédèrú. Nígbà náà ni wọ́n tó má yàtọ̀ láàrin ẹ̀ tí à ń pè ní ìyanu àti idán. Idán ni oṣó ọkùnrin Símíọ́nì, idán ní pa fún wọn tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọn ò kàn tiẹ̀ tí ìbá ìyanu pàdé, wọ́n wá gbàgbọ́ wípé idán pé ìyanu ni. Bàbá, màmá, torí wípé o ò tí ì mọ Jésù ló jẹ́ kó jẹ́ kí àwọn pidánpidán yẹn kí wọ́n dàbí ẹni wípé Ọlọ́run ló rán wọn níṣẹ́. Torí pé ẹ̀yin gẹ́ ẹ̀ tí ìṣalábàápàdé ìgbàlá ọkàn ló fi dàbí ẹni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ẹ rò wípé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n yẹn, tí ẹ rò wípé agbára Ọlọ́run ni wọ́n ń lò, tẹ́ rò wípé Ọlọ́run ló pè wọ́n, tó sì jẹ́ wípé ikú wọn ló pè wọ́n, tó jẹ́ wípé wọ́n pera wọn ni, Ọlọ́run kan ló pè wọ́n. Àwọn tẹ́ rò wípé agbára Ọlọ́run ni wọ́n ń lò, tó sì jẹ́ wípé agbára bíi ti Símíọ́nì oṣó ni àwọn ń lò, tó jẹ́ wípé pidánpidán ni wọ́n, ṣùgbọ́n tẹ́yìn rò wípé oníṣẹ́ ìyanu ni wọ́n. Ó di ọjọ́ tí ẹ bá bá ojúlówó ìhìnrere pàdé, lọ́jọ́ tí ẹ bá ní ìbápàdé pẹ̀lú Kristi Jésù, lọ́jọ́ tí ìgbàlá bá wọlé tó ọkàn àyà yín wá, lọ́jọ́ náà lẹ tó wá lè rí yàtọ̀ láàrin tí ń bẹ láàrin ojúlówó àti ayédèrú. Nígbà tí a wàásù ìhìnrere fún wọn, tí a wàásù ìjọba Ọlọ́run fún wọn, ní ọjọ́ tí a fi Kristi hàn wọ́n, wọ́n wá rí wípé ìyàtọ̀ wà láàrin àwọn méjèèjì. Ẹ wá wo ẹsẹ̀ 13. Símíọ́nì fúnra rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú. Èrèdí tó ṣe gbọ́dọ̀ ronú pìwàdà ni mo ti wà ní ẹsẹ̀ 13. Bàbá, màmá, àánú ọ̀pọ̀lọpọ̀ a máa ṣe mí. Àánú àwọn tó máa ń ṣe mí jù rèé o. Tí mo bá rí wọn nínú ìpéjọpọ̀ níbi tí wọ́n ti ní olórí kan tàbí adarí kan tí ń tàn wọ́n jẹ, ah, ọ̀gọ̀rọ̀ èèyàn ni wọ́n ń tẹ̀lé Sọ́ọ̀lù lẹ́yìn kó tó di wípé Sọ́ọ̀lù bá Kristi pàdé lójú ọ̀nà Damasku. Ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣiṣẹ́ fún Sọ́ọ̀lù, àwọn tí wọ́n sọ Stefani lókùúta pa. Ah, ó ṣeé ṣe ká ti rí lára àwọn èèyàn tí wọ́n kú láì ní ìgbàlà. Ó ṣeé ṣe ká rí lára àwọn èèyàn tí ò ní tẹ̀lé Sọ́ọ̀lù mọ́ nígbà tí Sọ́ọ̀lù bá Jésù pàdé, tí wọ́n sọ wípé, ah, bàbá yìí mà ti gbọ̀jẹ̀gẹ́, kò mọ̀ tí ẹ̀ mú ẹ̀sìn wa bí a ti mú, torí ẹ̀sìn ni Sọ́ọ̀lù gbé karí. Ah, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run á débẹ̀ nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 8 yìí ni. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Símíọ́nì oṣó. Ẹ̀rí pé ẹsẹ̀ 9 ni mo ti bẹ̀rẹ̀. Nígbà tó bá tákòókò tí a dé, tá a lọ mú láti bí ẹsẹ̀ 1 wá, tí a mọ ẹni tí Sọ́ọ̀lù ń ṣe gan, ẹni tí ó gbé ẹ̀sìn kárí. Mo rírú wọn, wọ́n pọ̀ lóde ní ìsinsìnyí, àwọn tí wọ́n gbé ẹ̀sìn rù, àwọn tí wọ́n ń wàásù ẹ̀sìn tí wọ́n wàásù Kristi, àwọn alátakò ìrere, àwọn tí wọ́n ń takò Kristi. Àánú wọn ò fi bẹ́ẹ̀ ṣe mí, torí pé àwọn ènìyàn bíi Sọ́ọ̀lù ni tó ṣeé ṣe tí wọ́n bá Kristi pàdé nígbò bá ṣe, nígbò bá yá. Ṣùgbọ́n àwọn tí wọ́n máa ń tẹ̀lé wọn lẹ́yìn, àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn tí wọ́n ń kó ṣìnà, làánú wọn ṣe mí jù. Àyànfẹ́, gẹ́gẹ́ bí Símíọ́nì oṣó bí ó ti ń tàn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jẹ, ẹ wo iye àwọn ní gbogbo ìlú Samaria ni wọ́n ti gbàgbọ́. Samaria ìlú ńlá ni, ìlú bí orílẹ̀-èdè kan níbi ibòmíì ni. Ẹ̀gbọ́n tí Bíbélì wí ni, ó ní àtàgbà àtèwe, kò sẹ́ni tí ó gbàgbọ́ nínú Símíọ́nì oṣó. Gbogbo wọn wá wà nínú ìṣọ̀kan, wọ́n fohùn ṣọ̀kan, ìgbàgbọ́ wọn wá jẹ́ ọ̀kan nípa rẹ̀ wípé agbára Ọlọ́run ńlá ni èyí. Ah, ẹni tí èṣù ń lò tí àwọn ènìyàn gbàgbọ́ wípé Ọlọ́run ló ń lò. Oh my God! Ẹni tó ń lo ewé àtegbò, ṣùgbọ́n táwọn èèyàn gbàgbọ́ wípé agbára ẹ̀mí mímọ́ ni ó ń lò. Ẹni tó jẹ́ wípé ó ń darí àwọn ènìyàn sọ́run àpáàdì, ṣùgbọ́n tí wọ́n gbàgbọ́ wípé ó ń kó wọn lọ sójú ọ̀nà ìjọba ọ̀run. Oh my, èṣí o. Àti rírí rírú wọn nílẹ̀ Yorùbá, a rí wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pọ̀ káàkiri gbogbo àgbálá ayé. A rí àwọn ènìyàn kan tí wọ́n kó ọ̀pọ̀ ènìyàn jọ tí wọ́n wà máa tako Bíbélì.
Àwọn tí wọ́n gbé ẹ̀sìn rù kárí, tí wọ́n wàá máa sọ wípé ẹ̀yin tẹ́ bá pera yín ní Kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ pera yín ní pásítọ̀, ẹ wá, ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ sí ní jọ máa ní àríyànjiyàn. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run kò wà fún àríyàn, kò wà fún ìyàn jíjẹ o. Àwọn tí wọ́n bá ń jẹ yàn, á jẹ́ pé òye kù fún wọn. Tí wọ́n wàá máa sọ wípé àwọn fẹ́ yí àwọn Kìrìsìtẹ́nì lọ́kàn padà, kí wọ́n má gbàgbọ́ nínú ìgbàlà tí Kristi mú wá sáyé mọ́, ṣùgbọ́n kí wọ́n lè gbé ẹ̀sìn rù kárí, ẹ̀sìn tó jẹ́ wípé Sátánì ti tọwọ́ bọ̀. Àánú àwọn adarí yẹn, àwọn tí wọ́n gbé ẹ̀sìn rù kárí, tí wọ́n ń wàásù ẹ̀sìn kiri, tí wọ́n ń tako ìrere, àánú wọn ò fi bẹ́ẹ̀ ṣe mí, torí wípé púpọ̀ nínú wọn ni Kristi máa ń bá pàdé ní ìkẹyìn. Púpọ̀ nínú wọn ni wọ́n máa ń padà di ọmọ ìgbàlà, gẹ́gẹ́ bí a ti rí nínú ayé Sọ́ọ̀lù, tí a sì ti tún rí nínú ayé Símíọ́nì nísìnyí. Àwọn gan máa ń padà gbàgbọ́, ṣùgbọ́n mélòó mélòó nínú àwọn tí wọ́n ti wá kó ṣìnà, mélòó mélòó nínú àwọn tí wọ́n ti wá darí sọ́run ègbé, tí wọ́n ń padà bọ̀ wálé? Ó kù sọ́wọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan. Níbi tí ẹ ti gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ rẹ̀, tẹ́ ti gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n bí ejò, kẹsì jóníwà tútù bí àdàbà. Níbi tí ẹ̀yin tí ẹ pera yín ní àwọn ẹ̀yin ọmọ lẹ́yìn, ẹ̀yin tẹ́ ń dàgọ̀ ọ̀rọ̀ tẹ̀lé àwọn adarí ẹ̀sìn ẹ, tó jẹ́ wípé n tí adarí ẹ̀sìn yín bá ti wí fún yín náà lẹ̀ ń tẹ̀lé. Ọ̀rọ̀ Ọlọ́run ò sí lọ́wọ́ tí yín, ẹ̀yin ò lórí ọ̀fẹ́ láti gbé Bíbélì kẹ́ka. Wọ́n wí fún yín pé kẹ́ má ka Bíbélì, ẹ sì gbà bẹ́ẹ̀. Àánú àwọn tán ní kẹ́ má ka Bíbélì ò fi bẹ́ẹ̀ ṣe mí, bí kò ṣe ẹ̀yin tí wọ́n ń tàn wípé kẹ́ má ka Bíbélì. Àánú àwọn tí wọ́n sọ wípé Jésù kìí ṣọ̀nà, àánú wọn ò fi bẹ́ẹ̀ ṣe mí, torí pé irú wọn lọ́pọ̀ ọgbà wọ́n máa ń padà bá Jésù pàdé. Àmọ́ àánú ẹ̀yin tí wọ́n ń tàn jẹ, tí wọ́n ń darí sọ́run ègbé, àánú yín ló ń ṣe mí púpọ̀ jù. Àyànfẹ́, ní ẹsẹ̀ 13 nínú ìwé ìṣe àpòstélì orí 9 ní orí 8 ọ̀hún, ní ẹsẹ̀ 13 rẹ̀, ó ní Símíọ́nì fúnra rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú, nígbà tí a sì baptisi rẹ̀, ó sì ń bá Fílípì jòkó, ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ń ti ọwọ́ Fílípì yìí ṣe, ẹnu sì yá. Bàbá, màmá, ẹnìkan Símíọ́nì, ẹni tó fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ ńgbà kan rí nìwọ̀n o. Símíọ́nì aládùpàyídà pidánpidán táwọn èèyàn gbà pé agbára Ọlọ́run ní ń lò nù o. Ẹ́ lára àwọn tí wọ́n ń darí yín pé ẹ má máa gba ìrere Kristi Jésù gbọ́, wọ́n máa ń padà wá lẹ́yìn, wọ́n máa wá ń gba, wọ́n máa ń ka Bíbélì tiwọn. Àwọn tá ní ẹ ò gbọ́dọ̀ lọ sí Bíbélì, bàbá rẹ tó ní ò gbọ́dọ̀ ka Bíbélì, ó máa ń yọ Bíbélì kàǹtì ẹ̀. Àwọn tí wọ́n ní kẹ́ ẹ má gbàgbọ́ nínú Kristi Jésù pé Jésù kìí ṣọmọ Ọlọ́run, wọ́n mọ̀ rí ka nínú ìwé ọwọ́ wọn pé Jésù ọmọ Ọlọ́run mọ̀ ni. Èṣù mọ̀ ń lò wọ́n fún ọmọ ni. Àánú tirẹ̀ ló ṣe mí púpọ̀ jù. Ẹ wo Símíọ́nì, ẹ wo iye èèyàn tó ti tàn jẹ pẹ̀lú agbára òkùnkùn rẹ̀, pẹ̀lú agbára oṣó rẹ̀. Ẹ wo àwọn èèyàn tó ti rán lọ́rùn ègbé. Ẹ wò púpọ̀, ọjọ́ púpọ̀, ìgbà púpọ̀ ló fi wà nílùú Samaria, ló fi ń tàn wọ́n jẹ. Ṣùgbọ́n nígbà tí agbára Ọlọ́run tòótọ́ dé, nígbà tí ojúlówó ìrere dé, nígbà tí a fi Kristi Jésù hàn àwọn ènìyàn, Símíọ́nì pàápàá ó wá rí gbangba gbangba pé àṣé ayédèrú, òun kúkú mọ̀ pé ayédèrú ló ń gbé lọ́wọ́. Nígbà tójúlówó dé, ó rí wípé ojúlówó ti dé nísìnyí. Bíbélì wípé Símíọ́nì pàápàá ó gbàgbọ́. Símíọ́nì wá gbàgbọ́ nínú ìrere. Àwọn tí wọ́n ti wá gbàgbọ́ nínú Símíọ́nì tẹ́lẹ̀ tí wọ́n ti kú, bó o láṣẹ sọ̀rọ̀ wọn sí? Àwọn tí wọ́n ti gbàgbọ́ nínú Símíọ́nì tẹ́lẹ̀ tán ti kúrò nínú ìlú ọ̀hún, tán ti rìnrìn àjò lọ lúbòmíì, tán àgbọ́ròyìn eléyìí mọ́ báyìí pé Símíọ́nì ti gbàgbọ́, kí láti ṣe tiwọn sí o? Àwọn tí wọ́n ti gbàgbọ́ nínú Símíọ́nì tẹ́lẹ̀, tó sì jẹ́ wípé agbára òkùnkùn ló fi ń darí wọn, inú òkùnkùn ni gbogbo wọn ti jọ ń rìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n ti filẹ̀ ṣaṣọbora ní ìsìn, Símíọ́nì tó kọ́ wọn ṣìnà, òun pẹ̀lú ti wá sínú ìmọ́lẹ̀ ìhìnrere, kí láti wá ṣe tàn wọ́n yún sí báyìí? Ẹ ronú pìwàdà o. Kò tí ì pẹ́jù fún ọ lónìí láti tètè ronú pìwàdà. Kò tí ì pẹ́jù fún ọ lónìí láti tètè wá sínú agbo Kristi Jésù. Kò tí ì pẹ́jù fún ọ lónìí láti tètè rí ìmọ́lẹ̀ ìhìnrere Kristi Jésù, torí wípé àwọn tí wọ́n ń darí yín ṣìnà, púpọ̀ nínú wọn ni wọ́n máa ń padà bá mọ́lẹ̀ pàdé o. Púpọ̀ nínú wọn ni wọ́n máa ń padà bá Kristi pàdé o. Èrèdí tí àánú wọn kìí fi bẹ́ẹ̀ ṣe mí púpọ̀ bí àánú tí ẹ̀yin ọ̀pọ̀ ènìyàn tẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn tí máa ń ṣe mí lọ. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn, ẹ̀yin dáńdáwì ènìyàn tí wọ́n ń darí ẹ̀ gọ́gọ́gọ́gọ́ ṣùṣù kiri, tẹ́yìn ò mọ̀nà, tí wọ́n sì ń kó yín wọgbó, àánú tí yín ló ṣe mí púpọ̀ jùlọ. Ẹ̀yin gan ni mo káàánú fún jù, torí wípé bí ẹ bá bá ìrìn àjò ń lọ bẹ́ẹ̀ láì ní Jésù, láì bá ìrere pàdé, bí kú bá pojú yín dé, Kò mà sátúnṣe, kò mà sádùá fókù ẹ. Ọlọ́run bá wa tẹ sáfẹ́fẹ́ rere. Èèyàn mà kàn ń sọ tiẹ̀ mọ̀ ni, eléyìí ò mà bókù ṣe mọ̀. Ẹ lọ rèé ṣe sàráà fún, ẹ ṣe sàráà fún bàbá yín, ẹ kí ó lè rí ibìkan gbé, ẹ kí Ọlọ́run bá yín tẹ sáfẹ́fẹ́ rere. You are just wasting your time, torí Bíbélì sọ wípé iṣẹ́ wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Ẹ ronúpìwàdà. Símíọ́nì oṣó pàápàá gbàgbọ́. Ní ẹsẹ̀ 14, nígbà tí àwọn àpọ́sítélì tí ó wà ní Jerúsálẹ́mù sì gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù àti Jòhánù sí wọn. Ní ẹsẹ̀ 15, àwọn ẹni tí ó sì gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀ kí wọ́n kí ó lè rí ẹ̀mí mímọ́ gbà. Ní ẹsẹ̀ 16, nítorí títí ó fi di ìgbà náà kò tí ì bà lé ẹnikẹ́ni nínú wọn, kìkì abaptisi wọn ní orúkọ Jésù Olúwa ni. Ní ẹsẹ̀ 17, nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba ẹ̀mí mímọ́. I will read in English. He said, then laid they their hands on them and they received the Holy Ghost. Ẹ̀kọ́ kan ní mo fẹ́ kẹ́kọ́ níbí. Afẹ́dí ẹsẹ̀ 12. Simeoni ó ti gbàgbọ́, ó mọ̀ yàtọ̀ láàrin ojúlówó àti èyí tí kìí ṣojúlówó. Ó mọ̀ yàtọ̀ láàrin ayédèrú àti ojúlówó ní ìsinyìí. Òun náà ti wá gbàgbọ́. Adarí yín yẹn, adarí ẹ̀sìn yín yẹn, ó ń padà bọ̀ wá gba Jésù lólúwa àtolùgbàlà. Nígbà tó bá wá gbàgbọ́ tán, kí ni yóò jẹ́ pin rẹ̀? Gbogbo ìwà jàgídíjàgan tó kọ́ ọ tó ní máa ṣe nínú ibi ni pa ọmọ nìkejì rẹ, ọmọ ìyá rẹ nínú ẹ̀sìn nìkan ni kò fẹ́ràn. Nígbà tó ń bá wá rí ìmọ́lẹ̀ ìrere, tó bá wá gbàgbọ́, kí láti wá sọ̀rọ̀ tiẹ̀ sí? Ǹjẹ́ tiẹ̀ ò wá gbé bí? Ní ìsinyìí, ẹ̀kọ́ kan tí mo wá fẹ́ ká kọ́ lélẹ́yìí o. Ní ẹsẹ̀ 18, ǹjẹ́ Símíọ́nì tiẹ̀ wá ti wá ronúpìwàdà pátápátá? Torí ẹ gbọ́dọ̀ mọ̀ yàtọ̀ nínú ìrònúpìwàdà pọ́nbélé àti ẹni tí kò ronúpìwàdà, torí ààyè ìrònúpìwàdà lọ́lọ́run fi lẹ̀ fún gbogbo ènìyàn. Ọlọ́run fi ààyè ìrònúpìwàdà lẹ̀ fún àwọn ará Samaria, torí ire náà la ṣe náà ìrere sí wọn, tí a wàásù Kristi fún wọn, a wàásù ìjọba Ọlọ́run fún wọn, wọ́n sì gbàgbọ́. Ààyè ìrònúpìwàdà bákan náà lọ́lọ́run fi lẹ̀ fún Símíọ́nì oṣó, kó ń pẹ̀lú ronúpìwàdà kúrò nínú iṣẹ́ ibi rẹ̀, kí ọkàn rẹ̀ ó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, kí ó gba Kristi lólúwa àtolùgbàlà rẹ̀, kó gbàgbọ́ pé òun lọ́mọ Ọlọ́run ọ̀gá ògo, kí ó sì fi ìjọba ọ̀run ṣe àfojúsùn rẹ̀, kí ó ṣiṣẹ́ tọ́ kó ń pẹ̀lú lè déjọba ọ̀run. Símíọ́nì gbàgbọ́ nínú tí Fílípì wá ṣe. Símíọ́nì gbàgbọ́ nínú Kristi Jésù. Ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni. Ǹjẹ́ Símíọ́nì ronúpìwàdà? Nígbà tó dé ẹsẹ̀ 12, nígbà tí Símíọ́nì rí pé nípa gbígbé ọwọ́ léni ní à ń ti ọwọ́ àwọn àpòsẹ́lì fi ẹ̀mí mímọ́ fúnni, ó fi owó lọ̀ wọ́n. Ẹ wo bàbá, màmá, torí àkókò wa, nígbà tí Símíọ́nì tó wá rí pé àwọn èèyàn máa ń gba ẹ̀mí máa ń gbà tí àwọn àpòsẹ́lì dé, torí arán Pétérù ń Jòhánù, àwọn tí Fílípì wàásù ìrere fún wọn ti gbàgbọ́ ní Samaria, ṣùgbọ́n àwọn kan ní afiṣẹ́ ìgbọ́wọ́ léni lórí, àwọn àpòstélì ní afiṣẹ́ yẹn rán, torí ẹ mọ̀ pé Fílípì ò gbọ́wọ́ léni lórí pé ẹ̀yin náà gba ẹ̀bùn ẹ̀mí mọ́, torí agbọ́wọ́lé Fílípì náà lórí láti gba ẹ̀bùn ẹ̀mí mọ́ ni. Ẹ wo, ọjọ́ ń bọ̀ láti sọ àdìtú tí ń bẹ láàrin o. Ìyàtọ̀ wà láàrin ẹ̀bùn ẹ̀mí àti èso ẹ̀mí. Nípa ìgbọ́wọ́léni lórí là á fi ń gbẹ̀bùn ẹ̀mí, ṣùgbọ́n èso ẹ̀mí kì í ṣe nípa ìgbọ́wọ́léni lórí. Èso ẹ̀mí òun ni iṣẹ́ tó ṣe. Oh my God! Kò ọ̀nà méjì ní sì ń gbà wá: nípa kíkẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti mímú ọ̀rọ̀ Ọlọ́run sínú ìṣe. The fruit of the Spirit comes by studying the word of God and practicing the word of God. Ọ̀nà tí a gbà fi ní èso ẹ̀mí nìyẹn. Ṣùgbọ́n ọ̀nà a gbà fi ní ẹ̀bùn ẹ̀mí òun ni pé gbígbé ọwọ́ léni lórí. Ó sì ní àwọn tí a fi iṣẹ́ náà rán, tí a fi iṣẹ́ ìránṣẹ́ yẹn rán, kì í ṣe gbogbo ènìyàn. So don't go and just be practicing it. Ẹ pé ṣèbí wọ́n sọ wípé wọ́n gbọ́wọ́ léni lórí, a sì ń gbẹ̀bùn ẹ̀mí mọ́. Àbálájọ tọ́pọ̀lọpọ̀ yìí fi gbọ́wọ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀wọ̀n èèyàn táwọn fi gba ẹ̀bùn ẹ̀mí mọ́. Ǹjẹ́ àfihàn àdìtú míì láti sọ̀rọ̀ lọ́jọ́ míì nu, àyànfẹ́? Ṣùgbọ́n nígbà tí Símíọ́nì rí wípé nípa gbígbọ́wọ́ léni lórí pé wọ́n ń gba ẹ̀bùn ẹ̀mí mọ́, fowó lọ̀ wọ́n. Símíọ́nì mà fowó lọ̀ wọ́n. Ó wípé, "Ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ mi lé kí ó lè gba ẹ̀mí mímọ́." Ní ẹsẹ̀ 20, ṣùgbọ́n Pétérù dá lóhùn wípé, "Kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra Ẹ̀bùn Ọlọ́run. Ní ẹsẹ̀ 21, ìwọ kò ní ipa tàbí ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédé níwájú Ọlọ́run. Ìwọ kò nípa tàbí ìpín nínú ọ̀ràn yìí. It is never your ministry, it is not your ministry and it will never be your ministry. Kí nìdí? Òun ni wípé ọkàn rẹ ò ṣe déédé pẹ̀lú Ọlọ́run. Ǹjẹ́ Símíọ́nì ronúpìwàdà bí? Símíọ́nì gbàgbọ́ ní tòótọ́, àmọ́ ìrònúpìwàdà kò tíì dé. A jẹ́ pé èrèdí tó fi gbàgbọ́ nínú agbára wọn ni wípé agbára tiwọn ju tòun lọ. Èrèdí ni wípé agbára Jésù ju tòun lọ. Ó gbàgbọ́ pé Jésù ọmọ Ọlọ́run ni, ó gbàgbọ́ pé òun lolùgbàlà aráyé, ṣùgbọ́n kò ṣetán láti ronúpìwàdà. Èrèdí tó ṣe gbàgbọ́ ni wípé kóun lè gba agbára òun, kóun fowó rà, kí agbára òun ó tún lè lékan sí gẹ́gẹ́ bó ṣe jẹ́ ọlọ́lá nílùú Samaria, kóun ó tún lè gbajúmọ̀ jù bẹ́ẹ̀ lọ, kóun náà tún ní ẹ̀bí ayé bá yí sí kóun ó tún yí síbẹ̀. Ó rò wípé agbára míì tó dé tó ju tòun lọ, kóun náà tún ní agbára yẹn náà kan tún lè máa bu ọlá fóun síwájú àti síwájú sí. Bí o bá wà nírú ipò yẹn, tó bá jẹ́ wípé kí o lè jẹ́ gbajúmọ̀, tó bá jẹ́ wípé torí pé káyé lè máa bu ọlá fún ọ, kí wọ́n lè máa sọ wípé ìránṣẹ́ Ọlọ́run ló dé yìí, kí wọ́n lè máa sọ wípé olówó ni ọ, ọlọ́lá ni ọ, torí rẹ̀ ló ṣe wá sínú ìrere, torí rẹ̀ ló ṣe gbàgbọ́ nínú Kristi, torí rẹ̀ ló ṣe fẹ́ gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, ó fẹ́ gba agbára ẹ̀mí mímọ́, káyé sáà lè mọ̀ ọ́, á jẹ́ wípé o ti ṣì o. Àrán mi sí ọ pé kó tètè ronú pìwàdà, torí kìí ṣe èrèdí tí Ọlọ́run fi ń pe gbogbo ènìyàn sí agbo ìrònú pìwàdà nìyẹn. À ń pè ọ́ láti wá jẹ́ ọmọ Ọlọ́run, láti wàásù ìrere fún gbogbo ènìyàn, láti gba àwọn ọkàn tó ń ṣègbé yìí, láti gbà wọ́n là, gbà wọ́n là, kí ìwọ náà kó sì dọ́mọ ìgbàlà, kí ìwọ dé ìjọba ọ̀run, kí àwọn tó sì wàásù ìrere fún, kí àwọn náà kí wọ́n dé ìjọba ọ̀run. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé kó lè di gbajúmọ̀ ni, tó bá jẹ́ pé kó lè dolókìkí ni, tó bá jẹ́ pé kó lè dolówó ni, kán lè respect ọ ni, ìrántí ọ̀rọ̀ tí Jésù wí o. Jésù sọ wípé àwọn Farisíhun, àwọn Sadusí tẹ́ríhun, wọ́n fẹ́ láti lè jẹ́ kí wọ́n máa bu ọlá fún wọn púpọ̀. Wọ́n máa ń fẹ́ wọṣọ tó gùn dáadáa, wọ́n á wọṣọ wòlíì tó balẹ̀, wọ́n á da láràbarà lóríṣiríṣi, wọ́n á máa kọjá láàrin ọjà, wọ́n á sì fẹ́ kí wọ́n máa kí wọn, "Ẹ kú iṣẹ́ Olúwa sà, ẹ kú iṣẹ́ Olúwa mà." Ẹ kí sáà máa pè wọ́n. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n á fẹ́ kí a máa bu ọlá fún wọn, wọ́n á máa fẹ́ oyè kún oyè, wọ́n á fẹ́ kí wọ́n máa pè wọ́n ní oyè ńláńlá. Oyè báyìí ni mo ti jẹ, wòlíì ni mí, àpọ́sítélì ni mí, dókítà ni mí, iye báyìí ni. Ẹlòmíì, oyè bíi mẹ́rin márùn ni wọ́n kọ ṣáájú orúkọ rẹ̀ kí wọ́n tó pè é. Bí ó bá joyè márùn, bẹ́ẹ̀ bá pe mẹ́rin tẹ́ ẹ̀ pé márùn ọ̀hún pé ni ó bá sọ fún mi pé rárá, ẹ̀ tí ì porúkọ mi dáadáa. Bó bá wà nírú àwọn ènìyàn bẹ́ẹ̀, arán mi sọ wípé wá sí àjọ tó ní ìrònú pìwàdà. Jésù ń pè ọ́ lónìí pé ronú rẹ pìwàdà, ní ìrònú pìwàdà ní tòótọ́, kí ìwọ pẹ̀lú kí o sì di ọmọ ìgbàlà. Jésù yóò gbà ẹ́ lẹ́ṣẹ̀, kéde rẹ̀ fún gbogbo ẹ̀dá, àwọn tí wọ́n ti ṣáko, àwọn tí wọ́n ti ṣubú, kọ́ lórin kó sì tún kọ́. Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀, fi òótọ́ náà yé wọn pé Kristi ń gbà àwọn ẹlẹ́ṣẹ̀. Bí ọwọ́ rẹ sókè àyà rẹ, sọ pé, "Jésù Olúwa, gbọ́kàn mi là, sọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ. Mo ronú pìwàdà lónìí, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo. Ràn mí lọ́wọ́ ní orúkọ ńlá Jésù Kristi Olúwa tolùgbàlà wa. Àmín." Àyànfẹ́, bó bá rádùn àyàn gbà, mo kí ẹ kú oríire, torí wípé ìrònúpìwàdà òun náà ló ń ṣiṣẹ́ ìgbàlà ọkàn rẹ lọ́wọ́lọ́wọ́, torí pé bí o ti ronúpìwàdà náà ní Jésù sàn ń gbọ́kàn rẹ là, tó sì ń sọ ọ́ di àtúnbí, ni ó sọ ọ́ di ojúlówó ọmọ. Mo sì gbà ládùúgbà pé ìgbàlà tó nígbà lónìí kò ní bọ́ sọnù mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Olúwa tolùgbàlà wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ mú ètò tòní wá. Adúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Kaftan Television Yorùbá, gbogbo àwọn lọ́gàlọ́gà abẹ̀ àti ọ̀gá pátápátá ẹni tó ní iléeṣẹ́ ọ̀hún. A sì ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ máa ń pè wá náà, tẹ́ ẹ sì bá wa ń wo ètò ọ̀hún, tẹ́ ẹ máa ń bá wa dá sí. Àdúrà wa ni wípé oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀ yìí tí ó máa fi síta fún gbogbo ènìyàn: ta ni ẹni tí ó kọ ìwé ìṣe àpòstélì? Kí ni orúkọ ẹni tó kọ ìwé ìṣe àpòstélì? Ẹ fi ìdáhùn yín ẹ ránṣẹ́, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Orúkọ yín, ibi tí ẹ ti ń tàtẹ̀jíṣẹ́ àti nẹ́tíwọ̀kì fóònù nọ́mbà tí ẹ ń lò, ẹ fi eléyìí ránṣẹ́. MTN ní, Glo ní tàbí Airtel ní. Ẹni tó bá ti gbà, ẹ rí wọn gba ẹ̀bùn yín gẹ́gẹ́ bí a ti máa ń ṣe lórí ètò yìí títí di ọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ̀bí ẹ̀yin bá ní ohunkóhun láti bá mi sọ fún ìbéèrè ni tàbí ẹ fẹ́ pè àsákìyèsí ni, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà ló ń lọ lójú móhùnmáwòrán yín, 080307785.
93. Bẹ́ẹ̀ náà ni ìwàásù lẹ́ǹtì ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá fẹ́ wá wàásù lákòókò lẹ́ǹtì, ẹ pè nọ́mbà mi. Títí dọjọ́ 8 tá lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Bí Jésù Kò Bá Tí ì Dé. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹ̀yẹ lórúkọ tèmi jẹ́. Èmi náà ní atọ́kùn àti olóòtú ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Títí dìgbà náà, orí ọ̀fẹ́ Ọlọ́run kó má ṣe fi yín sílẹ̀. Ó dàbọ̀.